Ẹ̀yin náà ti gbórúkọ tuntun tí wọ́n tún sọ bá mi Wàsíù Àyìndé báyìí lórí ayélujára tọ́ ẹ̀yin ọ̀láyìn lọ ẹ̀ máa lọ sí mi tuntun tí wọ́n tún sọ bá mi K1 The Ultimate báyìí ó lórí ayélujára.
Lórúkọ Èyí
Lohun tí wọ́n ní Tóyìn Abraham jáde sọ ọ́ lórí ìjà ńlá táwọn ọ̀láyìn lọ dá sílẹ̀ láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó pẹ̀lú Federal Airport Authority of Nigeria tí wọ́n gbé fún Ìyábọ̀ Òjó, tí wọ́n sì ṣẹ́ǹkì Tóyìn Abraham. Èyí lohun tán ló sọ.
Àṣírí
Gangan ti tú síta báyìí o, ohun tó fàjà Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon, ìyẹn Kọ́lé Oṣó tọ́ ìjọ obìnrin kọ́ ní ọ̀pálẹ̀ ayé rẹ báyìí. Èyí lohun tó ṣẹlẹ̀ gan-an.
Àṣàbí
Simple, ìyẹn aya Portable lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí oko tó di pé tírélà gbá àárín wọn, wọ́n sì túká tọ́. Ó ti padà jáde sọ̀rọ̀ lẹ́yìn tó rí òdodo tó dodo sì hàn gbangba wípé Queen Dami ti padà sọ́dọ̀ Portable o. Èyí lohun tó náà sọ.
Ẹ
Fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn kókó inú ìwé ìròyìn tàtún kó wa lọ́jọ́ tòní o.
Àṣàbí
Simple, eléré orí ìtàgé ní ti padà jáde sọ̀rọ̀ nígbà tí ó rí ẹ̀rí àrídájú pé lóòótọ́ mọ̀ ni Queen Dami ti padà sọ́dọ̀ Portable pẹ̀lú rògbòdìyàn eléyìí tí ń lọ láàrin òun àti Portable lórí ayélujára, pẹ̀lú báwọn méjèèjì ṣe jọ ń drag ara wọn. Nígbà tí Portable bẹ̀rẹ̀ sí ní kó evidence jáde, ó ti sojú múmu báyìí wípé lóòótọ́ Queen Dami wà pẹ̀lú Portable dáadáa. Kí wọ́n ní Àṣàbí Simple yóò ṣe nígbà tí àṣírí ti tú báyìí o wípé Queen Dami àti Portable sì tún wà papọ̀? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Àṣàbí Simple kò sí papọ̀ pẹ̀lú Portable mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè làwọn èèyàn sì ti ń béèrè lọ́wọ́ Àṣàbí Simple, tí wọ́n sì ń lù lọ́gọ̀ọ́ ẹnu wípé kí wọ́n ló fẹ́ ṣe báyìí, ìjọ òun náà wàá padà sí ọ̀dọ̀ Portable ni bí Queen Dami náà ti padà ní kíá mọ́sáyé, gẹ́gẹ́ bí interview eléyìí tẹ̀ sí mọ̀ Simple ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí ní yàjọ́ yàjọ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ Portable tí wọ́n pè sí.
Àṣàbí
Ó ní lóòótọ́ ni Portable wà kẹ́rin o, tó sì já sí wípé lover boy ní Portable, tó sì máa ń fóun lówó dáadáa, kódà ó máa ń tọ́jú àwọn ọmọ òun. Èyí wá ní ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bi Àṣàbí Simple léèrè wípé kí ni kókó tóun gan fẹ́ ṣe, ìjọ òun náà ò ní padà sọ́dọ̀ Portable báyìí kó sì lọ di ìyàwó kẹta? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé Portable ti sọ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ kan sílẹ̀ tẹ́lẹ̀ wípé kò sẹ́ni tó bá fi òun tóun bá gun orí rẹ̀ tí yóò lè lọ o, bọ́ bá kẹ́rù rẹ̀ lọ, ó sì tó ń kẹ́rù rẹ̀ padà bọ̀. Èyí làwọn èèyàn wá fi ń lu Àṣàbí Simple lẹ́nu gbọ́rọ̀ yìí pé kí ni tóun náà fẹ́ ṣe báyìí, ǹjẹ́ kò ní padà sọ́dọ̀ Portable báyìí? Gbogbo rògbòdìyàn yìí pẹ̀lú báwọn èèyàn ṣe ń drag Àṣàbí Simple lórí ayélujára, ọ̀rọ̀ tó sì kọ sórí ìkànnì rẹ̀ ní wípé Àṣàbí kọ́ báyìí wípé gẹ́gẹ́ bí obìnrin, o nílò láti tẹpá mọ́ṣẹ́ rẹ dáadáa kí o sì jàre ẹ̀sín bí irú èmi báyìí o, kó o tẹpá mọ́ṣẹ́ rẹ dáadáa, pàápàá ọmọbìnrin tí ò bá lálátìlẹ́yìn tàbí aláfẹ̀yìntì bí irú tèmi yìí, o gbọ́dọ̀ lè gbàdúrà dáadáa kó o sì tẹpá mọ́ṣẹ́. Èyí ni èsì ọ̀rọ̀ tí Àṣàbí Simple fi dáwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń lò lọ́gọ ẹnu gbọ́rọ̀ nípa ọ̀rọ̀ Portable lóo, tó sì jọ wípé Àṣàbí Simple ò ní nǹkan kan nínú láti padà sọ́dọ̀ Portable lọ́wọ́lọ́wọ́ báyìí ó pẹ̀lú báwọn èèyàn ṣe ń drag ẹ̀ lórí ayélujára o. Kí ló wá dé tí ọ̀pọ̀lọpọ̀ wá ń drag Ìyábọ̀ Òjó wípé alátẹnujẹ ni pẹ̀lú owó ribiribi tí ó gbà lọ́wọ́ àwọn ìjọba Tinubu láti ṣe advert lórí Federal Airport Authority of Nigeria? Níṣẹ́ mà ní ọ̀pọ̀lọpọ̀ ń lu Ìyábọ̀ Òjó lẹ́nu gbọ́rọ̀ wípé tó o sì mọ̀ pọ̀ support ìjọba Tinubu eléyìí tó wà níbẹ̀ yìí nípa polongo àti wọlé dupò díje ààrẹ nígbà tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ lọ́wọ́ lọ́hùn-ún. Làwọn ènìyàn bá ń wí pé Tóyìn Abraham tó já sí wípé gbogbo family rẹ̀ gan ló kó sí yọ́ọ́yọ́ látàrí bó ṣe support Tinubu nígbà náà, tó sì fi tọkàn tara ṣiṣẹ́ fún Tinubu nígbà election náà. Bí wọ́n ṣe ṣẹ́ǹkì Tóyìn Abraham yìí yóò mọ̀ dáa lórí Twitter làwọn èèyàn.
Èèyàn mọ̀ ti dá wàhálà lẹ̀, wọ́n fàwọ̀ Instagram àti Facebook gan ni o, tí wọ́n sì ń drag Ìyábọ̀ Òjó gidigidi ni o. Advert eléyìí tí Ìyábọ̀ Òjó sì gbàyè fún Federal Airport Authority of Nigeria ló mọ̀ lórí ayélujára pa báyìí. Wọ́n ní Ìyábọ̀ Òjó kọ́ lọ́tọ́ sí o, wọ́n ní Tóyìn Abraham.
Èyí wá ló mú káwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn túṣu désàlẹ̀ kòkò wípé ní ọdún tá a selection gan, tá ní Ìyábọ̀ Òjó support gan ni wọ́n túṣu désàlẹ̀ kòkò. Wọ́n ní gbangba gbangba ní Ìyábọ̀ Òjó ò fi para o, tó sì gbé sórí kankankan pé Peter Obi níṣẹ́, Peter Obi ló lè ṣe tọ́. Peter Obi ọmọ wọlé, ààrẹ wa Tinubu lọ́mọ wọlé. Ẹ̀yin lẹ́sìn tó ti ń tẹ́wọ́ gba advert lọ́wọ́ àwọn ìjọba wa tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí di rògbòdìyàn gan pẹ̀lú báwọn yẹn tún ṣe lọ wú ẹni tí Tóyìn Abraham gan support jáde, tó sì ṣàkíyèsí wípé Tinubu mà lọ́mọdó lẹ́yìn rẹ̀ gbàgbàgbà. Ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ wípé Tóyìn Abraham kó àwọn family rẹ̀ sí yọ́ọ́yọ́ nígbà náà, látàrí bó ṣe gbé sórí kẹ́gẹ́gẹ́ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló lè ṣe o. Ọ̀rọ̀ yìí mọ̀ ti fa wàhálà gi, táwọn yẹn sì ti fẹ́ lẹ orí Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó papọ̀ ní gidi sàn-án báyìí o, wípé advert tó lọ gbà kọ́ lọ dáwọ́ wọn padà, kò lè ṣe fún wọn torí pé kò support ìjọba tó wà ń bẹ̀. Tóyìn Abraham tó gbé sórí gẹ́gẹ́gẹ́ ló lè ṣe o. Èyí làwọn kan sì ti ń lọgun tantantan wípé àbí ṣé Tóyìn Abraham ò lè sòyìnbó, òun ò lè fọ́ fònẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe ń fòyìnbó ni, kó tó di pé wọ́n wá rí lẹ̀ tí wọ́n wá lọ gbé fún Ìyábọ̀ Òjó. Èyí làwọn èèyàn ń fà gidigidi lọ́wọ́ lórí ayélujára tọ́. Ohun tí Tóyìn Abraham kàn sọ ni wípé ẹ̀yin online lọ, ẹ̀yin online lọ, ẹ lọ sí mi dán, ẹ má dájà lẹ̀ ní movie industry o. Tọ́ ohun tárábìnrin yìí sọ ní tó gbogbo wa la mọ̀ pé Tóyìn Abraham ò fẹ́ wàhálà, kò sì fẹ́ kí wọ́n kórí àgbà méjì bọ́ kótó tọ́. Wọ́n ti ní kẹ́yìn online lọ lọ sí mi lọ, kẹ́ lọ sí gìdọ̀, ẹ lọkọ̀ owó ọmọ yẹn bá sọ, ẹ má jọ ọlọ́pàá kẹ́ anybody o.
Èyí la Tún rí tí ń jà ràìnràìn lórí ayélujára, ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà o, fún ìgbádùn tẹ̀yìn náà ni. Ǹjẹ́ kí lẹ́yìn wá rí sí? Ẹ jẹ́ ká mọ̀ lábala àríwísí, ìyẹn comment section. Ìtẹ̀yìn bá rí sí ti ń ṣẹlẹ̀ yìí láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, pẹ̀lú báwọn yẹn ṣe ń forí àgbà méjì wọn bọ́ kótó pé ẹnìkan ló tọ́ sí, tọ̀hún ló tọ́ sí tọ́, ẹ jẹ́ á mọ èròǹgbà tí yín ní comment section.
Àṣírí gangan ti tú o, ohun èyí tí ó dá ìjà sílẹ̀ gangan láàrin Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀, ìyẹn Kọ́lé Oṣó my brother, Kọ́lé Oṣó my brother. Tọ́ Jùmọ̀kẹ́ eléyìí tí ó jẹ́ ìyàwó lọ́dẹ̀dẹ̀ Austin Emmanuel, ó málámàrí tóun náà ń dé fùrù kọ́kọ́.
Bí ẹ Bá gbàgbé wípé ìyàwó Ìtẹ̀lẹ̀ the Icon ló kọ́kọ́ jáde tó sì tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan níbi tá à ń lọ gan-an, ṣùgbọ́n ó lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyàwó Austin Emmanuel náà ti jáde tó sì ń gbé àwọn kan ṣépè kíkankíkan. Ẹ ṣọ́ra yín, ẹ má gbé àwọn ọmọ mi ṣépè mọ́ o. Gbogbo ẹni tó bá gbọ́ ọmọ mi ṣépè, báyìí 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 ni ó rí. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ìyàwó Austin Emmanuel sọ olọ́mọ̀ tó tàn mọ́lẹ̀ díẹ̀ sí tó ṣe okùnfà ìjà Austin Emmanuel àti Kọ́lé Oṣó, nígbà tí ìyàwó Austin Emmanuel náà ti wá jáde tan ìmọ́lẹ̀ sí ohun ńlá tí ń lọ lọ́wọ́, ohun ìjà ńlá tí ń lọ lọ́wọ́ láàrin Austin Emmanuel àti Kọ́lé Oṣó. Chẹ́ẹ̀fù, ìyẹn ọmọlẹ́wà tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ láàrin Ìtẹ̀lẹ̀ the Icon àti Austin Emmanuel náà ti bọ́ síta sọ̀rọ̀ báyìí nígbà tí gbogbo rẹ̀ ti fọ́jú papọ̀.
Kí wá Gan làṣírí eléyìí tí ó tú gan tí gbogbo rẹ̀ sì ti wá fọ́jú pọ̀ débi wípé gbogbo ohun tó ṣókùnkùn pátápátá ní ìmọ́lẹ̀ ti tàn sí báyìí o. Gbàrà tí ìyàwó Austin Emmanuel jáde wípé kí wọ́n má gbé àwọn ọmọ òun ṣẹ́ èpè mọ́.
Ó
Ó wípé láti ìgbà tí ìjà ńlá ti bẹ́ sílẹ̀ láàrin òun àti ọkọ òun,
Òun òkùnkùn wá sórí ayélujára láti wá pariwo rẹ̀ síta fáráyé gbọ́ o. Bẹ́ẹ̀ ló wípé ẹ̀sìn tí Austin Emmanuel fẹ́ ṣe tó sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ igan, kódà ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ, torí wípé Ọlọ́run òun ló ń jà fún òun lọ́wọ́lọ́wọ́, kì í ṣe ẹnikẹ́ni àbí òun gan lòun ń jà fún ara òun. Ọlọ́run òun tó ṣe tán tó fẹ́ gbèjò òun. Báyìí ni Jùmọ̀kẹ́, ìyàwó àkọ́kọ́ fẹ́ Austin Emmanuel, ṣe ń pariwo lórí ayélujára.
Bọ́ síta tọmọbìnrin yìí bọ́ síta ló jẹ́ ká mọ̀ wípé Rájí Aishat tó náà wà ní movie industry, òun àti Austin Emmanuel wọ́n mọ̀ ń gbé nǹkan sí nǹkan, ó ní wọ́n ń fẹ́ra wọn o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Austin Emmanuel náà sì ṣe ló jẹ́ kó di mímọ̀ wípé Aishat Raji yìí jẹ́ ọ̀rẹ́bìnrin òun o.
Ní film industry o.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àárín Aishat Raji àti Austin Emmanuel náà mọ̀ ti dàrú nígbà tí ìyàwó tilé Austin ti wá jáde tó ti wá fọ́gbà yángán. Ibẹ̀ ni mọ́lẹ̀ ti tàn sí ọ̀rọ̀ yìí wípé Raji Aishat, Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon, gbogbo wọn pátápátá, wọn jọ máa ń kóra wọn káàkiri ní film industry o, pẹ̀lú Chef Ọmọlẹ́wà o, tóun náà bọ́ síta wá sọ̀rọ̀ láìpẹ́ yìí. Bí gbogbo wọn bá sì ní eré tán bá fẹ́ jọ ṣe, wọ́n jọ máa ń ṣe gbogbo ẹ̀ papọ̀. Àṣeníṣe ni Raji Aishat àti Austin Emmanuel tí wọ́n ń fẹ́ra wọn yìí. Austin Emmanuel ti kẹ́fín pé Raji Aishat tó ti ń fẹ́ marketer kan torúkọ rẹ̀ ń jẹ́ Thomas ní film industry. Ìgbà tí Austin Emmanuel wá discover wípé Raji Aishat pẹ̀lú marketer tí wọ́n ń fẹ́ra wọn yìí, wọ́n ń lò òun ni, òun kàn máa ń bá wọn direct fíìmù lásán, òun ò ní jóun òrówó. Marketer yìí ènìyàn bá Raji Aishat market ọjà yìí, táwọn méjèèjì sì jọ lẹ̀dí àpò pọ̀. Nígbà tí Austin Emmanuel kẹ́fín eléyìí, ló bá jáwèé fún Aishat Raji wípé tọ́ òun ò ṣe mọ́ o. Raji Aishat lọ wá mú information lọ bá Thomas yẹn marketer ipe kí wọ́n bóun deal pẹ̀lú Austin Emmanuel. Lẹ́yìn bá pé gbogbo àwọn marketer ẹgbẹ́ rẹ̀ wípé gbogbo wọn ò gbọ́dọ̀ lu Austin Emmanuel mọ́ nínú fíìmù, gbogbo àwọn director pátápátá. Bẹ́ẹ̀ ló bá àwọn marketer yòókù náà sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ tí ogun ti kọ́kọ́ wọlé sóhun láà gangan nìyí o. Ìtọ́ wá fàdíjà àwọn méjèèjì gangan níbi tá à ń lọ tó fàdíjà Austin Emmanuel lọ́wọ́lọ́wọ́ àti Ìtẹ̀lẹ̀ the Icon ìyẹn Kọ́lé Oṣó ìní táwọn èèyàn discover wípé obìnrin lọ́mọ̀dájà lẹ̀ láàrin àwọn méjèèjì, torí wípé níṣe ni àárín Raji Aishat àti Ìtẹ̀lẹ̀ the Icon, àwọn méjèèjì ti close dáadáa. Èyí làwọn èèyàn fi èjì kún ẹ̀ta tí wọ́n sì ń sọ lórí ayélujára báyìí wípé gbogbo rògbòdìyàn èyí tí ìjà ń lọ láàrin Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon, obìnrin ló dájà àwọn méjèèjì lẹ̀.
Sẹ́yìn náà ti gbọ́ orúkọ tuntun tí wọ́n sì tún ń pe bá mi Wàsíù Àyìndé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìmọ̀ sì tún lágbára kẹ̀ lórí àfihàn fọ́nrán bá mi Wàsíù Àyìndé léyìí tó sì tún ń dáràn rẹ̀ lọ́wọ́ lórí ayélujára níbi òde kan tí wọ́n wí pé tí wọ́n ti fìwé pé K1 The Ultimate níbẹ̀ láti rí i tó sì fa kòǹdóró omi lọ́wọ́ o. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fún bá mi lórúkọ wípé bàbá oní flask ní ńlá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì mọ̀ wípé Wàsíù Àyìndé fẹ́ràn kó máa gbé omi tiẹ̀ lọ́wọ́ ni o. Ní gbogbo ìgbà tó bá ti pè sóde tàbí tó bá ti fẹ́ lọ kọrin bì kan, ẹ̀ẹ́rì flask kékeré lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá sì rántí ohun tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ eléyìí ní ìgbà tí rògbòdìyàn tí ọ̀rọ̀ ganu sí ọ̀ganu sí plane fi ṣẹlẹ̀ ní airport ńgbà àtìgbà ní bá mi ti bọ́ síta tó wí pé ọ̀fun máa ń gbẹ òun, tó jẹ́ kóun máa mú kòǹdóró omi òun káàkiri gbogbo ibi tóun bá ń lọ nìyẹn, torí pé òun nílò kóun máa mú mi ní ìṣẹ́jú dé ìṣẹ́jú o. Tọ́ èyí làwọn èèyàn rí bá mi tó sì fa kòǹdóró mi lọ́wọ́, wọn bá fún bá mi ló kọ́ o. Wọ́n ní bàbá oní flask ní ńlá o. Èyí làwọn èèyàn sì tún rí lórí ayélujára tó sì fi ń dá para ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn náà. Fẹ́ẹ́ ti gbọ́ ọmọbìnrin kan náà tó sorúkọ rẹ̀ ní Wàsíù Àyìndé K1 The Ultimate, ó lóun fẹ́ràn orúkọ Wàsíù Àyìndé gidigidi ní o. Tó bá sì sọ ọmọ tiẹ̀ náà o, àà làwọn èèyàn bá ń bi léèrè pé kí ló wá rí tó fi sọ orúkọ ọmọ rẹ̀ lórúkọ Wàsíù Àyìndé. Ó lóun fẹ́ràn Wàsíù Àyìndé gidigidi dojúdojú ni o, pé àwọn ìwà rẹ̀ dá, ìṣesí rẹ̀ àti bí ògo rẹ̀ ṣe la àgbáyé já, òun fẹ́ràn rẹ̀. Ọba wípé yàtọ̀ sí tọ̀rọ̀ obìnrin dé yìí o, tàbá ti ní ká yọ tọ̀rọ̀ olóbìnrin dé kò bí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé, gbogbo ìwà rẹ̀ ló dáa tóun sì fẹ́ kọ́ ọmọ òun ó mú gbogbo oríire rẹ̀, bókọ rẹ̀ ṣe la àgbáyé já, bẹ́ẹ̀ lòun sì fẹ́ korúkọ tọmọ tòun náà la àgbáyé já. Tọ́ èyí la tún rí lórí ayélujára tí ń jà ràìnà ta ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà o. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ẹ̀ bá ti subscribe sórí ìkànnì wa, ẹ̀ mí sí ń tọ́pọ̀ o. Ẹ lọ tara ṣàṣà báyìí, kẹ́yìn náà tẹ button yẹn fún wa, ẹ tọ́ subscribe button pẹ̀lú, kẹ́ ẹ sì máa jẹ̀gbádùn àwọn ètò tá a bá ti mú wá lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan o. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yín o.